Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ bàbá. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mi tàtúrígbà láàárọ̀ yìí.
We thank God for another great year this morning.
Mo sì gbàdúrà wípé láàárọ̀ yìí ẹ ó bójú rere pàdé.
And I see You are going to come across favor,
Òjò ojú rere Ọlọ́run yóò rọ̀ lé yín lórí.
And that the rain of favor of God shall fall on you.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Mercy of God will not depart from you.
Májẹ̀mú Ọlọ́run á ṣẹ lé yín lórí.
His covenant is fulfilled over your life.
Bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi láàárọ̀ yìí, ilẹ̀kùn ayọ̀ ṣí fún yín.
And as I descend my Door of joy will open unto you, And it shall be well with you.
Yóò sì dára fún yín. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Láàárọ̀ yìí, àwọn ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun ni mo pè ní ọ̀rọ̀ tí Ọlọ́run fi dáàbò bo àwọn ìbùkún rẹ̀.
This morning, what we want to speak on is what I call Those words with which God has used to secure His blessing.
Àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run fi dáàbò bo àwọn ìbùkún ẹ̀.
The words at which God has used to secure His blessings.
Tó mú mi lọ sínú ìwé Àìsáyà
Now we take me to the book of Isaiah,
orí 59
chapter 59, From verse 1.
láti ẹsẹ̀ 1. Ó ní kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani,
Said, "Behold, the Lord's hand is not shortened that will
bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́.
Neither is ear heavy that it cannot hear.
Ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín,
But your iniquities have separated between you and your God, and your sins
àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín
have hid his face from you, that he will not hear."
tí òun kì yóò fi gbọ́. Amen.
Amen.
So ibi tá à ń sọ̀rọ̀ lé lórí yìí, ó ń sọ̀rọ̀ nípa bí àwọn ìbùkún Ọlọ́run ṣe, bí ààbò Ọlọ́run ṣe dáàbò bo ìbùkún rẹ̀.
Where we are speaking on, The way God has secured his blessing.
Ìdí tó dẹ̀ fi dáàbò bo ẹ̀ ni wípé ó dìgbà tí a bá bọ́ sí ìlànà tí Ọlọ́run fẹ́ ká wà
And the reason why he secures blessing until we fall into the right path with which God wants us to tread on
ká tó yẹ lẹ́ni ìbùkún Ọlọ́run, ká tó yẹ lẹ́ni tó ń rí ojú rere Ọlọ́run gbà.
before we can watch his blessing, Before we can watch his favor.
Ojú rere Ọlọ́run àti ìbùkún Ọlọ́run ó wà níbi tí Ọlọ́run dáàbò bò wọn sí.
The favor of God is where God has secured it.
Òun ni ọ̀rọ̀ yẹn ṣe sọ pé ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín ní ipa.
And that is why the Bible says that our iniquities have separated us from Him.
Òun ló sọ wá di ẹni tí ò lè béèrè kó rí gbà níwájú Ọlọ́run.
And that is why we are unable to ask and receive from God.
Àwọn àìṣedéédéé wa ló jẹ́ ká máa gbàdúrà púpọ̀ ká tó rí ìdáhùn.
It is our iniquities that make us to pray a lot before we could get answers.
Àwọn àìṣedéédéé wa òun ni ò jẹ́ kọ́lọ́run ó tiẹ̀ rí wa níbi tá a wà.
It is our iniquities that doesn't allow God to see us where we are.
Àwọn àìṣedéédéé wa ni ò jẹ́ ká rí ojú rere Ọlọ́run gbà.
It is our iniquities that doesn't allow us to get from God.
Ó ní ẹ̀ṣẹ̀ yín ni ó yà yín ní ipa.
And that is why I said your iniquities have separated
Ẹ̀ṣẹ̀ á máa ya èèyàn ní ipa fún ìbálòpọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
And one sin can separate one from his relationship with God.
Ọlọ́run tó dẹ̀ ti mú, ó ti mú ìbùkún ẹ̀, ó ti dáàbò bò wọ́n.
And God has secured his blessings already.
Ó dáàbò bo ìbùkún ẹ̀.
He secured his blessings.
Òun ló fi sọ pé ẹ̀ṣẹ̀ yín ni ó yà yín ní ipa.
And that is why I said our sins have separated us.
Ẹsẹ̀ kẹta ẹ sọ wípé nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀,
Verse 3 says, "For your hands are defiled with blood,
àti ìka yín fún àìṣedédé.
and your fingers with iniquity.
Ẹ̀ṣẹ̀ yín ètè yín sọ èké.
Your lips have spoken lies,
Ahọ́n yín ń sọ ibi jáde.
and your tongue hath muttered perverse."
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó jẹ́ àdìtú tó yẹ ká yẹ̀ wò nú ayé ara wa, òun ni ìwé Àìsáyà yìí ń ṣàlàyé fún wa.
And things that we need to check about ourselves is what this book of Isaiah is telling us.
Ẹlòmíràn ní àmú gbàdúrà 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 títí Ọlọ́run ò gbọ́ àdúrà.
Some be complaining that they are prayed and prayed and God has not answered them.
Ọ̀rọ̀ àdúrà ò rí bẹ́ẹ̀.
And the case of prayer is not like that at all.
Tó o bá ti ṣe ilẹ̀ bó ṣe yẹ kó wà,
If you prepare your land the way it's supposed to be, God will be visiting your land.
Ọlọ́run á máa bẹ ilẹ̀ ẹ wò. Tó o bá gbé ara ẹ̀ sí ipò tí àwọn áńgẹ́lì Ọlọ́run fi ní fi ẹ́ sílẹ̀,
And if you place yourself in the way that the angel of God will not leave you,
àwọn áńgẹ́lì Ọlọ́run á máa bẹ̀ ẹ́ wò níbẹ̀.
the angel of God will be visiting you.
Torí pé àìṣedédé ni ò jẹ́ ká rí ìbùkún Ọlọ́run àti oore ọ̀fẹ́ ẹ̀ gbà.
But iniquities that doesn't allow us to get God's blessing and His favor.
Yóò sì wá dára fún wa.
And I shall be with us.
Mo gbàdúrà fún wa wípé àwọn ọ̀rọ̀ ìṣítí tá à ń gbọ́ yìí yóò ṣí wa níyè láti padà síwájú Ọlọ́run.
I pray for us. These mysteries that we are hearing shall open our understanding to come back to the presence of God.
Gbogbo ìrìn àjò wa nínú ayé yìí, a ní ṣiṣẹ́ lásán, A ní ṣe làálàá lásán.
All our journeys in this world, we will not labor in vain. We will not labor in vain.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń fi làálàá wa ṣòfò,
Sins that are wasting our effort, God will take away from us.
Ọlọ́run á gbà kúrò lọ́wọ́ wa. Àwọn ẹ̀ṣẹ̀ tó ń sọ wá di ọ̀tá Ọlọ́run, Ọlọ́run á gbà kúrò lọ́wọ́ wa.
The sins that turn us to be an enemy of God, shall God take away from us.
A ó sì rí àánú gbà.
And we shall obtain the mercy of God.
Yóò sì dára fún wa.
And it shall be well with us.
Ìyanu yóò máa ṣẹlẹ̀ nínú ayé wa o.
Miracle will be happening in our life.
Ọkàn wa yóò balẹ̀.
We shall have peace of mind.
Ojú rere àti àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Favor and the mercy of God will not leave our life.
A sì rí àánú lágbà.
We shall obtain victory.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nígbà tá a bá ti ń bọ̀ lórí òkè kò sáṣetì fún àdúrà,
Whenever we feel like coming to the mountain, that no importance of prayer, let's board our bus from my
ẹ jẹ́ á wọ mọ́tò wa láti Mile 2. À ń lọ sí Oko Afọ́muwó.
Now we are going to perform
Ká bọ́lẹ̀ ní Ìlíjà bus stop.
Drop at Elijah bus stop.
Àárẹ̀ sọdá sódì kejì.
Cross to the other side.
Ká gbé ọ̀kadà pé à ń bọ̀ ní orí òkè kò sáṣetì fún àdúrà ní Ìdọ́gbáfẹ̀.
Take board and You are coming to the mountains that no for prayer at Idobake.
Yóò sì dára fún wa.
And it shall be well with us.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name.